Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o, gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe é. Lọ́wọ́ yìí, gbogbo ọmọ Yorùbá, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí gbogbo ẹ ṣe ń lọ, ǹjẹ́ ṣé ká máa pariwo wípé lẹ́yìn ikú Buhari ni gbogbo ẹ fẹ́ ní ìtumọ̀ báyìí? Lọ́wọ́ yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bàbá ti jáde o. Bàbá ti jẹ́wọ́ ọmọ ọkọ, ká ní bàbá jẹ́wọ́ ọmọ ọkọ. Bàbá ti bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé fún gbogbo ọmọ Nàìjíríà wípé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ẹjọ́ àwọn kọ́ o. Bàbá ti pe gbogbo àwọn gómìnà, gbogbo àwọn kánsẹ́lọ̀, gbogbo àwọn tó jẹ́ wípé àwọn ló ń súnmọ́ gbogbo ọmọ ìlú. Lórí bí ìyà ṣe ń jẹ àwọn ọmọ ìlú, lórí bí àwọn ọmọ ìlú ṣe ń pariwo pé kò easy fáwọn, pé nǹkan ò dán mọ́rán, pé wọ́n ń pa àwọn nípakúpa. Eléyìí ó ní agbára. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti jáde. Bàbá ní pé ṣé àwọn fẹ́ para àwọn ni? Pé ṣèbá àwọn governor wọn wà ńbẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kan mọ̀ wípé táwọn bá ti lè sanwó, táwọn bá ti kówó fún àwọn governor, páwọn ṣe wọ́n táwọn lè ṣe o, káwọn fún wọn ní ẹ̀tọ́ wọn. Ṣe bí ẹ̀yin lẹ súnmọ́ àwọn ọmọ ìlú, àbí inú ìlú yẹn lẹ̀ ń gbé? Ẹ̀yin àtàwọn ọmọ ìlú ẹ jọ ń jí, ẹ jọ ń sùn. Kí ló wá dé tó fi jẹ́ wípé àwọn ọmọ ìlú ń complain, tẹ́yin gómìnà tẹ wà ń bẹ̀ láì ṣe pé èmi mi ṣe nǹkan tó yẹ kí n ṣe fún ẹ̀yin gómìnà? Kò yé yín. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n jáde wípé kò sí nǹkan táwọn gómìnà gbogbo ìlú tí wọ́n fẹ́ tí àwọn ò gbé ṣe fún wọn. Kí ló wá dé tó fi jẹ́ wípé àwọn ọmọ ìlú wọn ò gbádùn ara wọn? Bàbá Bọ́lá Ahmed Tinubu wọ́n sọ̀rọ̀, wọ́n ní pé bí gbogbo ẹ̀ ṣe ń lọ, pé kò yẹ kí àwọn ọmọ ìlú kí wọ́n máa rí ìnira tí wọ́n ń rí yẹn tó bí wọ́n ṣe máa ń pariwo ẹ̀. Káwọn èèyàn máa pariwo pé àwọn Fúlàní ò jẹ́ ká gbádùn nílùú, pé àwọn Fúlàní wọ́n ń pa wá ń pakúpa, tí gómìnà dẹ̀ wà níbẹ̀, pé ṣáwọn táwọn wà ní Àbújá làwọn máa lọ sí ìpínlẹ̀ kọ̀ọ̀kan táwọn lọ máa máa jà, pé ìdí rèé ta fi ní àwọn gómìnà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n sọ̀rọ̀, wọ́n jẹ́wọ́ ọmọ ọkọ, wọ́n ṣàlàyé wípé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, páwọn ti ṣe wọ́n táwọn náà lè ṣe, àwọn dẹ̀ máa túbọ̀ máa ṣe, àwọn á túbọ̀ máa sa agbára àwọn lórí bí gbogbo ẹ ṣe ń lọ. Tá bá wò ó lórí bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí wọ́n ṣe ṣàlàyé, ẹjọ́ tún wà lọ́wọ́ àwọn gómìnà náà o. Ibi tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ṣàlàyé, wọ́n tún jẹ́ kí gbogbo ọmọ ìlú mọ̀ wípé àwọn máa ṣe ìwọ̀n táwọn lè ṣe, àwọn dẹ̀ máa tún sa agbára wọn, pé gbogbo bí àwọn Fúlàní tí wọ́n ṣe ń ba nǹkan ọ̀gbìn àwọn èèyàn jẹ́, ó gbọ́dọ̀ wá sópin. Pé àwọn ń gbìyànjú láti make sure wípé gbogbo àwọn nǹkan báyìí wọ́n wá sópin. Nítorí pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, a kàn lè lajú, a lè lajú wálẹ̀ kí àwọn ará bíi kan máa túbọ̀ máa pa àwọn èèyàn wa. Lọ́wọ́ yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti ń jáde, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ṣùgbọ́n gbogbo ọmọ Yorùbá ti jáde tán, wọ́n ní pé ọ̀rọ̀ lẹ sọ bàbá, ṣùgbọ́n àwọn Fúlàní tí ẹ̀ ń bá tẹ̀ ń bá ṣe dòwò pọ̀ yìí, wọ́n ń ṣèyàn gidi o. Àwa náà sọ náà pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ọmọ Yorùbá ni wọ́n. Kò sí bí àwọn Fúlàní, kò sí bẹ́ẹ̀ ṣe lè tẹ́ wọn lọ́rùn. Wọ́n á fẹ́ yí orí yín sẹ́gbẹ̀ẹ́ ni. Oríṣiríṣi làwọn èèyàn ti sọ pé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gan kan tó wà, kan tó débi tí wọ́n dé yẹn, ó ní nǹkan tí àwọn náà sọ pé àwọn náà máa ṣe. Ṣùgbọ́n kò ń ṣe wípé kí wọ́n wá ti torí àwọn Fúlàní kí wọ́n wá gbàgbé àwọn ọmọ Yorùbá. Ìyẹn ni ọmọ Yorùbá tòótọ́ kò ní ṣe. Lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tán jáde tán sọ gbogbo eléyìí, àwọn ọmọ ìlú wọ́n ronú jinlẹ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nǹkan tó máa dáa ni wípé kẹ́ tètè máa ronú bá a ṣe máa gba orílẹ̀-èdè wa ni o. Nítorí pé àwọn ará bíi gbogbo àná la gbọ́ nǹkan tí Buba Galadima tó sọ láìpẹ́ yìí. Gbogbo àná la gbọ́ bó ṣe ṣàlàyé wípé nítorí àwọn ọmọ Yorùbá tí wọ́n ń lé àwọn Fúlàní pa ní ìlú Ìlọrin, torí ẹ̀ làwọn ṣe gbé Buhari padà wá. Kò ń ṣe pé torí ọmọ ìlú ọ̀, kò ń ṣe pé torí pé wọ́n fẹ́ tún ìlú ṣe ni wọ́n ṣe gbé Buhari padà wá o. Wọ́n gbé Buhari padà wá nítorí àwọn Fúlàní. Bí àwọn Fúlàní ṣe wà yẹn, àwa ti mọ̀ wọ́n láti ilẹ̀ wípé tara wọn nìkan ni wọ́n ń jà fún. Wọn ò jà fún ẹ̀tọ́ ọmọ ìlú o. Bẹ́ẹ̀ ni ìdí rèé tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tẹ́yìn náà tẹ́ bá ń sùn níbi tí wọ́n wà, ẹ la ojú kan kẹ́ fi máa ṣọ́ wọn ni. Ẹ bá wa dá olóyè Sunday Igboho padà, òun láriwo tí gbogbo ọmọ Yorùbá ti ń pariwo. Àbí àwọn Fúlàní wọn ò lè wà ní ìṣèjọba, kí wọ́n máa ṣe, kí wọ́n máa darí gbogbo ìlú, kí wọ́n á fìyà jẹ ọmọ wọn kankan láéláé, wọn ò ṣerú ẹ̀. Kí ló wá dé tó fi jẹ́ pé àwa Yorùbá, kí ló dé tó fi jẹ́ wípé ṣé ẹ̀rù ló ń bà wá ni o, àbí ọgbọ́n là ń dá tá a fi ní ṣe àwọn ará bíi? Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Ọlọ́run Elédùmarè á fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe o. Olóyè Sunday Igboho gbọ́dọ̀ padà wá láyọ̀ àti àlàáfíà láìpẹ́ láì jìnnà, nítorí pé gbogbo ẹ̀ ṣe ń lọ, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti jẹ́ kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n mọ bó ṣe ń lọ báyìí. Àwọn kan máa ní wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó yẹ kí wọ́n ti tètè pàṣẹ, ó yẹ kí wọ́n pàṣẹ fún gbogbo wọn pé kó máa lọ báyìí. Ọgbọ́n ni bàbá ń dá, ọgbọ́n dẹ̀ ni bàbá fi ń ṣe. Àwa náà ti mọ̀ pé Oòduà, ọmọ Oòduà ni bàbá. Nígbà tí olóògbé Buhari tó ń campaign gbà yẹn, a gbọ́ nǹkan tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ tán ní pé Buhari wá wọlé, ṣùgbọ́n má fi ọ̀rọ̀ Yorùbá ṣeré. Kí nìyẹn túmọ̀ sí? Ó túmọ̀ sí wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní ìrònú àwọn ọmọ Yorùbá lọ́kàn. Bẹ́ẹ̀ ni, ìrònú ọmọ Yorùbá jẹ wọ́n lógún. Ìdí rèé tó fi jẹ́ pé kí gbogbo ọmọ Yorùbá lọ́wọ́ yìí, ká máa gbàdúrà fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kò sí nǹkan tí àdúrà ò lè ṣe. Olóyè Sunday Igboho máa padà láyọ̀ àti àlàáfíà, kò sí nǹkan kan tó máa ṣe bàbá. Ọmọ Yorùbá, ẹ máa jó, ẹ máa yọ̀, nítorí pé ó ti dá wa lójú. Bẹ́ẹ̀ ni ìdánilójú wà wípé a máa gba Yorùbá Nation sẹ́ẹ̀. Ojú á ti gbogbo àwọn ọ̀tá tán ní pé à ń tanra wa ni. Gbogbo ẹ ti ń lọ báyìí. Buhari tí gbogbo wọn tí wọ́n fi ń kẹ́wọ́ ńgbà yẹn, Olódùmarè ti mú Buhari kúrò lọ́nà. Àti gbogbo àwọn tí wọ́n wọ́ Buhari wọlé tán ní pé nítorí àwọn Fúlàní làwọn ṣe wọ́ Buhari padà. Ojú sójú wa ti gbogbo wọn báyìí. Lẹ́yìn tí Buhari ti lọ báyìí, ká wá wo ẹni tó tún fẹ́ wọ́ wọlé padà, kí wọ́n tó lè ní pé àwọn fẹ́ ṣe oríṣiríṣi tó wà lọ́kàn wọn. Nǹkan tó dá wa lójú ni wípé àwa ti gba Yorùbá Nation. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa ni. Lọ́wọ́ yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti jẹ́wọ́ ọkọ, wọ́n ti jẹ́wọ́ ọmọ ọkọ, wọ́n dẹ̀ ti jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ bó ṣe ń lọ. Ṣe ti rí bí Yorùbá Nation ní ọ̀nà àbáyọ? Bí wọ́n fẹ́ Bí wọ́n kọ̀, Yorùbá Nation ti dúró. Àní rí jù báyìí lọ lórí eléyìí. Ẹ̀yin ọmọ Yorùbá, a ó máa bẹ̀ o. Ọ̀bẹ níbẹ̀ ṣe àtẹ́lẹsẹ̀ abẹnà o. Ẹni tó bá lá má bọ̀ láàní dé bá. Kélédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.